Gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá fìdé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀tá lọ́jọ́ tó ti pẹ́, tún padà wá dẹni à ń fọwọ́ rú sẹ́yìn o. Yorùbá yóyóyó bí iná ayé, Yorùbá rúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá bá wọn sókè, wọ́n tún bá wọn sísàlẹ̀. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gbé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹpẹtẹ, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ fún bọ̀rìṣà ilẹ̀ o. Yorùbá ronú o.
Orí kì máa yí burú títí kó gbógun ọdún lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ àtàn o. Ẹ jẹ́ ká gb'Olódùmarè, ká fọba ló wáyé. Káyé wa lè dùn nígbẹ̀yìn ìgbẹ̀yìn láláyò ilẹ̀ mo pè ọ́ o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí. Alákòó ilẹ̀ rere káde. Ọ̀gá àgbàdà bí ẹni yèyé ọba dárò balẹ̀ àgbẹ̀. Ìdí pa ìkàlẹ́ ló mọ́. Ẹ̀ka orúkọ ní àìgbélẹ̀. Ọba tó bá mú ojú Olódùmarè ó máa jẹ gbámú lọ́wọ́ ayé.
Àwa gbórí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ́wọ́ gbẹ̀gẹ́dẹ́ o.
Àwa gbórí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe òótọ́.
Àwa gbórí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o ká sì máa rere jẹ́ o.
Àwa gbórí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹ ọ́ o, gẹ́gẹ́ bí àṣà mi ní gbogbo ìgbà, èmi ọmọ yín, ọmọ kan yẹn wà, Kẹ́hìndé Ìjẹ̀ṣà Sùlẹ́sàn. Ń bọ́ sí mi sọ̀rọ̀, èmi máa like ẹ̀, kí comment kí máa lọ, kí máa share ẹ̀, kí ọ̀yàn bá dẹ̀ ti follow mi, kí máa follow mi lórí Kẹ́hìndé Ìjẹ̀ṣà Sùlẹ́sàn. Òní ní ọjọ́ Ajé, ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2022. Àná ọjọ́ 6 oṣù kẹfà, ọjọ́ ní ọjọ́ lámì ní 6/6/2022. Ọjọ́ kan ní àmì ní àyájọ́ àná. Àyájọ́ àná ní ẹ̀wọ̀n Fúlàní agbénipa ní ọwọ́ ìlú Ọ̀wọ̀ ní Ondo State, níbi bàbá ya Rotimi Akeredolu kó tó mi darí ìpínlẹ̀ Ondo. Ní wọ́n bẹ lọ, ní wọ́n balẹ̀ gùjẹ̀ sí ilé ìjọsìn yẹn pè ní Catholic lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba Ọlọ́wọ̀. Ẹni àwọn Fúlàní agbénipa bá bẹ̀rẹ̀ ìbọn yíyàn, wọ́n pààyàn lọ bí rẹ̀ nínú ilé ìjọsìn yìí. In fact, ó bà nínú jẹ́. Ìtumọ̀ ẹ̀ ni pé kí n bá gbọ́ orin ọ̀bá ya Ògúndé kan nínú program mi sí lọ́lọ́, kí Yorùbá kíka ronú, kí Yorùbá ẹ amẹ́dára torí owó, torí ipò. Ẹ ọmọ gbẹ̀bí, ẹ ọmọ gbé fáláre. Ṣé ẹ mọ̀ pé gbogbo aparapọ̀ apọ̀pọ̀ àdìbò àgbé bàbá Buhari àgbédébẹ̀, ṣùgbọ́n ó dalẹ̀ rẹ̀ ya. Kí Ìbádẹ́ mọ̀ pé òótọ́ dalẹ̀ ya, àsìkò rèé o, kọ́ ẹ ká gbára lọ́wọ́ ẹ̀hàn Haúsá, àwọn Fúlàní amúnisìn yìí o. Ṣùgbọ́n àdúrà mi tí mo kọ́kọ́ fẹ́ gbà ni pé kó bá jẹ́ pé Àtíkù láà débẹ̀ kí ilẹ̀ ẹ̀ àsán, kí arójú kí aráyè Ọlọ́run àjẹ́ débẹ̀ o. Ṣùgbọ́n bá jẹ́ pé ẹ láà máa burú àsì kéjọ́ pé bó ṣe mi lọ sí a máa lọ, ẹ láà máa wò bẹ̀ lọ́kàn lọ́kàn ẹ láà máa wo aṣọ ọ̀kì lọ́kàn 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 ẹ máa débẹ̀ o. Kó bá jẹ́ bàbá ya Tinubu tàbí Ọ̀ṣínbàjò tàbí ìkànnì náà abẹ́ díje nínú ẹgbẹ́ òṣèlú APC láà débẹ̀ kí Nàìjíríà rojú, kí ayé forí lórí ara, kí ayé máa rúlé, kí ayé máa rókò ọyún, kí a máa rúlé àbọ̀ wá sí Ọlọ́run àgbèdè bẹ́ẹ̀. Ṣùgbọ́n bá jẹ́ pé ẹlẹ́ adébẹ̀ kó tó ala pàdé àpòpọ̀ mọ́ ẹ̀ olórí burúkú kẹ́ẹ̀pẹ́ ní Fúlàní dánadáná kẹ́ẹ̀pẹ́ ní dánadáná, òun náà máa wu aṣọ ọ̀kẹ́lẹ́ ọkọ̀ mẹ́rin débẹ̀, ẹ̀wọ̀n alálẹ̀ ajé rí bẹ́ẹ̀. Ọní bá Ìwòye àárọ̀ àná, kálukú múra múra ṣọ́ọ̀ṣì. Jẹta ní ọ̀rẹ́ mi Sọlá Òjòkúnlé kó ṣe òkú ìyẹ́ káyé gbọ́ kí ọ̀run mọ̀ nílùú Mẹ̀sílẹ̀ níbi àná. Nígbà mo jí níbi ọwọ́ aago 7 sí 8 àná, ó yẹ kó múra ṣọ́ọ̀ṣì, mo fèyí lẹ́wẹ̀ẹ́ bí ọ̀ní tí mo sinmi lórí ti gbé mi lọ. Ṣé kí n mọ̀tàn lọ́rọ̀ jẹ́, aago 3 ni mo tó jí. Mo fẹ́ jí, ìròyìn mo bá náà ni pé ẹ̀ pé ẹ̀ ti pa yẹn lọ. Ọ̀rẹ́ mẹ́kẹ̀ láti ìlú òyìnbó lọ́wọ́ kọ́ du sí mi, gbẹ́ngbẹ́lẹ́ ló du sí mi. Kábíyè ti ṣẹlẹ̀ bá ọba bá ṣe bá mi chat pé, "Where is this? Where is this happen?" Òyìnbó wọn kọ́ jù sí ni ẹni ọ̀rẹ́ mi dá mi lóhùn ní Ọ̀wọ̀. Gbọ́n gbọ́n fa jáde sígboro náà ni mo ti mi gbọ́ sí mo ti mi wọlé sí fídíò lórí sí gbogbo kẹ́jẹ́ lọ rẹ́rẹ́ tó dẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ nígbà àdìbò fún yín, ẹ ayé Boko Haram láyé Goodluck kí ọmọ ẹ pànìyàn débè ilẹ̀ Haúsá lọ́hùn, Katsina, Kaduna, Sokoto, kankan nílùú Gàmbàrí nìyẹn tó fẹ́ pànìyàn wọ́n débè ara o. Àmọ̀ pé àdìyẹ náà lẹ́jẹ̀ fún ara yẹn. Ọmọ ibú Goodluck ló gbẹ ẹ ni pé ìjọba ẹgbẹ́ panipani náà rè ẹ kéde kan. Bàbá Buhari tún dé bẹ́ẹ̀, ọ̀yà burú jù ní gbogbo ọ̀nà ló ti fail. Kí òótọ́ ọ̀rọ̀ mi sọ lọ́rọ̀ o, eléyìí sọ̀rọ̀ òṣèlú o, ó fail ní economy, ó fail ní education, then security. Bàbá fail, failure rẹ̀ 100% ni. So yẹ kiri bẹ́ẹ̀ ẹ nígbè adàgbẹ́ káàdì àdìgbò ẹni mi yọ kẹ́ burú jù. Goodluck kọjá pé kó ìjọba kan mi wí olè ní ẹ̀rẹ̀ kan mi wí ọlọ́ba kan jẹ́ ètò mi wà lérò pé kẹ́yà síjọba lé ẹ lórí ètò mi wà lérò yẹsẹ́ àmọ̀gán ká darí ya, yẹsẹ́ àmọ̀gán ká darí ya, yẹsẹ́ àmọ̀gán kó jẹ́ òun láà darí ya lórílẹ̀‐èdè. Ọlọ́run kan ká ká pé òun ní ìsìn báyìí ká bá fúnra mẹ́ ṣọ́ọ̀ṣì ọbẹ̀ máa dèwọ̀ fún wa ìlú mi Ìbàdàn àti ṣọ́ọ̀ṣì ọjà pàtí. Ṣé ìjẹ́ àdáyé máa mú pàtí bẹ́ẹ̀? Afẹ́sòkú àgbà, afẹ́sẹ̀kọ́mọ, afẹ́sọ̀yè, ṣé sẹ́tìmẹ́ dọ̀rọ̀ bẹ́ẹ̀ nígbà bá múra ká mi lọ́rọ̀ jà kọjá pé tùfọ́tùfọ́ náà dábàá rìn kọ́ ìyá ní bọ́tẹ̀ gbàdúrà kí n la kí bọ́ bọ̀ kí n ba bẹ̀ jẹ́ bí yé ni. Ó burú o. Ìjọba ẹ fara rọ o, kọ́nà kẹgbàá o. Ọdún bá ti adé bẹ́ẹ̀ ká ṣe dáadáa kọjá pé ìlú arójú gbogbo ara yè kí ayé sùn lulẹ̀ ara káfọ́ ilé káfọ́rùn lórí ara òun la débẹ̀ o. Ẹ bá ṣe Haúsá, ẹ bá ṣe Ṣògbò, ẹ bá ṣe Yorùbá, kọ́ bá ti adébẹ̀ kára lọ́rùn ọ̀nà náà jẹ́ débẹ̀ o. Kọ́ bá jẹ́ pé lára múni abá kọ́ jẹ́ pé àtọ́ àtẹ̀síwájú nínú ní burúkú kẹ́ fẹ́ sí ọ̀kọ́ lọ́kọ́ mẹ́rin tá a máa wo aṣọ òkè ọmọ àdébẹ̀ o. Ọlọ́run ní jẹ́ àdébẹ̀ ọba láyé kọ́ lọ́run ilẹ̀ ọ̀gá yà fọkọ́ yẹrí ẹni jẹ́ àdébẹ̀ o. Ẹni àsìnsá gbogbo ọmọ tí wọ́n wà lóòyìnbó, wọ́n wà lamẹ́ríkà, wọ́n wà ní Dublin, wọ́n wà ní Ghana. Ìyá ọ jẹ́ pé oríkẹ́ òrùkẹ́ ọ̀jẹ̀ ní àmì jùyà. 95% ní jùyà ní Nàìjíríà, 5% lọ́mọ gbádùn láàrin olóṣèlú. Ó burú o, ṣùgbọ́n tí gbogbo ẹ̀ lọ, ìmọ̀ràn mi ni pé kí ọ̀yàn ríà kí kan jẹ́ àpọ̀pọ̀ kọ́ bá jẹ́ ká pín kí kálukú máa lọ ńlọ tiẹ̀ ní ìjà àjọ ìjà sọ́pọ̀ o, ìjà àjọ fọwọ́sowọ́pọ̀ o, ká gba ẹ lọ́wọ́ olórí burúkú ẹ̀ amúnisìn o. Kí ọ̀nà kan bá bí gbé kí ọ̀nà kan mẹ́rin mọ́lẹ̀, òun ló burú jù o lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè o. Omi lè jù bẹ́ẹ̀, omi lè jù bẹ́ẹ̀ nígbà ẹ as at this moment báyìí, àti record over 60 kí wọ́n pa, kí wọ́n fìbọn pa, kí wọ́n yọ ọkọ̀ burú jù. Ọkọ àtìyàwó couples kí wọ́n ṣèyàwó níjẹta Sátidé kan yà sì dúpẹ́ lánàá, òṣèlú burúkú ni wọ́n bá lọ, wọ́n pa á sódẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ̀ ọmọ ọlọ́mọ, ẹ̀ ọmọ under age, kí wọ́n ti pé ọdún 10 débi wọ́n kàn pé 17, 18 years maturity age, wọ́n bá lọ. Ibo là ń lọ ní Nàìjíríà yìí gan? Kọ́nyà ní ṣọ́ọ̀ṣì kọ́kọ́ máa balẹ̀ kábà pa fáyà. Ǹjẹ́ kábà bẹ́ẹ̀ yìí títí gan bẹ́ẹ̀ sọ́kọ́ náà balẹ̀ sọ́ni ara abẹ́ni máa pàdé wọn nìkan máa dún ní bẹ́ẹ̀ torí àwọn ọ̀lẹ́ Yorùbá gbé máa lọ ní wíwò wẹ́ ìyá bá a ṣe níjà tètè mọ́. Bàbá Professor Akíntóyè ọmọ ẹ̀ pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Ìgbòho ọmọ ẹ̀ pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Èèyàn ìyẹn torí wọn á jẹ wọn support ọmọlé Ìgbòho, wọn bàjẹ́ pàyẹ̀jọ síbẹ̀ rẹ́rẹ́rẹ́. Ṣé àwọn Fúlàní ọ̀la pàyẹ̀ sílé Ìgbòho? Ó burú o. Mi ò tako òṣèlú kankan o, ọ̀rọ̀ òṣèlú kọ́ ni mo ń sọ yìí o, ọ̀rọ̀ Nàìjíríà kí àjọ wa ẹ̀rọ bá lóyìnbó bẹ́ẹ̀ sọ́kàn rẹ̀ tẹ́lẹ̀ balẹ̀ bẹ́ẹ̀.
Kẹ̀dẹ̀ jẹ́ pé Ghana ńlẹ̀ lẹ́nu wé kẹ̀dẹ̀ máa better Nàìjíríà, Kútọ́nù ńlẹ̀ lẹ́nu wé kẹ̀ máa better Nàìjíríà, Benin Republic, Dubai kẹ̀ máa better Nàìjíríà. Ó burú o, kàmá ní security rárá, kó kàmá balẹ̀ gbogbo àwọn Àmọ̀tẹ́kùn kẹ́ ẹ̀ dàsí gbogbo yẹn, kẹjẹ pé ìgbìyànjú àwọn abẹ ní sọ́sẹ́ burúkú dáná lẹ́sẹ̀ tó rí àwọn Àmọ̀tẹ́kùn, lẹ́sẹ̀ tó rí àwọn ọlọ́pàá. Ìmọ̀ ó burú jù, àwọn burú o, ó burú, ó burú já o, kọ́lọ́ kẹ́kẹ́ sànú ya o. Mo fẹ́ ní orí ètò omi ṣe kí kálukú kì máa bá a sí ààrẹ kó bá jẹ́ pé ká pín yà kí kálukú máa lọ nínú lọ tiẹ̀ láà better ọ better ká ètè sọ ká fọwọ́ sọ pọ̀ báyìí o, ká gbàgbé pé ẹ̀gbọ́n mi lórí ìdúpọ̀ o kìíní kàdébí kan o, ká gbàgbé ìyẹn ni o, ó lè báyìí, omi lè jù báyìí o. Gbogbo àwọn bá mi wò mí lórí fọ́nrán báyìí, èmi ni ọmọ kẹyìn wà Kẹ́hìndé Ìjẹ̀ṣà Súlẹ̀ mọ̀ mi báyìí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ burúkú kó burú jáì kó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ lánàá. Mọ̀ mi báyìí sọ̀rọ̀. Mo wí tèmi o, àwọn ìkòkò kọ́lọ́rọ̀ gbọ́. Kí ọdún bá káyé dáa èso ká jẹ́ o, ṣùgbọ́n ìfẹ́ kìmọ̀ pé ayé sùn, ayé sùn, aláyé mi àfàyè jẹ tán. Ẹ̀ ọlọ́lá yé gan ẹ̀rọ á jẹ́ pé ó dipò òṣèlú mú kí àlùpò ó tọ́ èèyàn náà mẹ́ gbádùn. Ní ọ̀sán lọ, mo mi sọ fún yín pé gáàsì di ₦900 per kg. Ọ̀nìkan nínú ilé Àbújá ṣe ibùjókòó yìí ₦400 tó mi bá gbé dẹ́pọ̀ tẹ̀ sí kí ọdún mẹ́ta kg gáàsì mẹ́rin 400 kẹjáde. Dálà petrol 200, 180, 170 bá sì mẹ́rin ní diesel 700 plus, kerosene, ìgò kerosene kẹ́pẹ́jà lákàn 800 ní Nàìjíríà. Ha ìgbàdá dìbò fún ọ̀rá bí epo ẹ̀yà ló lepo epo èmúrí mẹ́rin àbí èmúrí méjì better life ní a máa repo ìdíbẹ̀ tán dọ̀nà. Ṣùgbọ́n o, ìjọba ìyá fẹ́ ṣe é o, kọ́ bá jẹ́ pé APC ló tà máa remain kí wọ́n fà dẹ̀ àwọn lọ́rùn kí àròjú ọ̀nà àjẹ́ débẹ̀. Ṣùgbọ́n bá jẹ́ lábá burú àṣẹ ara débẹ̀ o, kọ́ bá jẹ́ PDP lẹ́ àdébẹ̀ kúlù àrójú tàbí ẹgbẹ́kẹgbẹ́ lọ́ba bá débẹ̀, ẹgbẹ́ bá débẹ̀ ká jẹ́ kúlù rojú ká tòrò lọ́rọ̀ àjẹ́ débẹ̀ o. Mo wí tèmi o, èmi ọmọ kẹyìn wà, mo ti lọ, mo tún mi bọ̀ láìpẹ́. Á dáa fún wa o.